Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àfi tó bá rẹ́yìn ọ̀rọ̀ ebi ló tó lè rẹ́yìn ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ṣe ìpàdé nípa ọ̀rọ̀ ìkọlù tó ń wáyé ní àárín gbùngbùn apá àríwá. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ni wọ́n ti ké gbàjarè lórí ọ̀rọ̀ owó àjẹ́lẹ̀ tí ìjọba jẹ wọ́n. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan ló ti sọ di mímọ̀ wípé ó yẹ kí wọ́n máa ṣe ìrónilágbára fún àwọn ikọ̀ tí wọ́n jẹ́ ti agùnbánirọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀dọ́mọdébìnrin kan ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìṣẹ̀lẹ̀ ìdàwólulẹ̀ ilé tó ń lọ ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Délé Bashiru ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kebbi, Malam Salihu Isa Nataru, ni ó ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ìgbìyànjú rẹ̀ láti fi òpin sí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìwà ọ̀daràn. Ó sọ di mímọ̀ pé àfi tí ìṣèjọba rẹ̀ bá wá ojútùú sí ọ̀rọ̀ ebi àti àìsíṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni ó tó lè rí òpin sí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí. Nataru, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde láàrin ọ̀sẹ̀ yìí, níbi tó ti di ẹ̀rù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìṣòro ètò ààbò tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà sórí ẹni tí ń ṣe ààrẹ àná Goodluck Jonathan, wípé òun ló fi ààyè gba àwọn Boko Haram láti ṣe bí ó ṣe wù wọ́n nínú ìṣèjọba rẹ̀ ní ìgbà náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pàdánù àwọn àǹfààní èyí tí wọ́n lè fi kápá àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn nǹkan kan ta ní ní ìgbà náà. Ó sọ di mímọ̀ pé ààrẹ àná Jonathan ni kò fi ọ̀rọ̀ tí ó jẹ́ ọ̀rọ̀ tó nítumọ̀ hàn nípa ti ọ̀rọ̀ àwọn Boko Haram ní ìgbà náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn Boko Haram yìí ló yẹ kó ti kápá wọn nínú ìṣèjọba rẹ̀, ṣùgbọ́n ó fi wọ́n lẹ̀ láti ṣe bí ó ṣe wù wọ́n. Nataru sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ó jẹ́ ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari, òun náà gbìyànjú tirẹ̀ níbi tí àwọn èèyàn ti rò wípé òun ni yóò kájú òṣùwọ̀n àwọn ará bíi, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín òun náà kò lè ṣe èyí tí ó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn ará bíi, nítorí kò fẹ́ jẹ́ kí wọ́n di ẹrù ẹ̀bi lé òun lórí nítorí ó jẹ́ mùsùlùmí. Ẹni yìí sọ di mímọ̀ sí iwájú pé àfi tí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wá ojútùú sí ìṣòro ebi, àìsíṣẹ́ àti àwọn nǹkan mìíràn ní ọ̀rọ̀ ìgbésùmọ̀mí tó lè wá sí òpin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn kí iṣẹ́ lè wà fún àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi àná òde yìí ṣe àgbékalẹ̀ ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ ètò ààbò ní apá àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà ní àríwá. Wọ́n sọ di mímọ̀ pé àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn náà ní Jos, ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí wáyé láti wá ojútùú sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò èyí tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ẹnìkan tó léwájú.
Fún àwọn aṣòfin náà, Aṣòfin Abba Moro ni ó sọ di mímọ̀ pé ojúṣe gbogbo wa ni láti tán ìṣòro tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò ààbò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn kò lè gbọ́kànlé iléeṣẹ́ ọmọ ológun àbí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò nìkan láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn gbọ́dọ̀ ṣe ìwọ̀n tí àwọn lè ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò yìí láti rí pé gbogbo nǹkan lọ ní ìrọwọ́rọsẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló rọ àwọn ará ìlú láti wà lójúfò kí wọ́n sì ṣe ìrànlọ́wọ́ fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Gómìnà Caleb Mutfwang ti ìpínlẹ̀ Plateau, ẹni tí ó ké gbàjarè lórí àwọn ẹ̀mí tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí ó sì sọ di mímọ̀ pé àwọn ibi tó kù sí nípa ti ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ni ó jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa wáyé. Àgbáríjọ àwọn àgbà òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gbogbonìṣe Senior Staff Association of Nigerian Polytechnic ni wọ́n ti kọ̀mínú lórí ọ̀rọ̀ àjẹ́lẹ̀ owó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ láti san fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ̀mínú wípé eléyìí ó tún pẹ̀lú ìṣòro ètò ààbò, ètò ọrọ̀ ajé tó ti dẹnu kọlẹ̀ àti àwọn nǹkan mìíràn tó dàbí ìdúkokò tí àwọn òṣìṣẹ́ yìí ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Philip Ògúnṣípẹ̀, ṣe ti sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé wọn èyí tí ó wáyé ní àná ní ìlú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ owó yìí ló ti wà nílẹ̀ fún ọdún pípẹ́ tí ìjọba àpapọ̀ sì kùnà láti sọ gbogbo àwọn owó yìí fún àwọn. Bákan náà ni ó sọ di mímọ̀ pé lẹ́yìn ìpàdé èyí tí àwọn ti jọ fi ẹnu kò láti ọdún 2010, ìjọba kò rí tí wọ́n rò. Gẹ́gẹ́ bó ṣe wá bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan kan tí ó kù díẹ̀ láti ọ̀dọ̀ ìjọba ni ó fi sọ di mímọ̀ pé àwọn kò lè máa dúró láti máa fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn kó tó di wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì àbí ohun tí ó lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ilé ìjọsìn Kingsway International Christian Center KICC, Matthew Ashimolowo, ni ó ti rọ gbogbo àwọn agùnbánirọ̀ wípé ó yẹ kí wọ́n máa ṣe ìrónilágbára fún àwọn náà láti lè ṣe ìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó wáyé ní àná, Ashimolowo sọ di mímọ̀ pé irú àwọn ìrónilágbára yìí fún àwọn agùnbánirọ̀ yóò ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn tí ó ń wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló pè fún àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí gbogbo ohun tí ó ń ṣe lásìkò yìí lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé tí àwọn ará ìlú bá ṣe ìrànlọ́wọ́ fún wọn ló lè fi ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àsìkò tútù tó ń fún ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé yóò wúlò ní tòótọ́, ṣùgbọ́n ó ṣeé ṣe kó ní ìpalára tiẹ̀ nípa ti bí àwọn èèyàn kan yóò ṣe máa lò ó fún ara wọn nípa ti irinṣẹ́ ètò òṣèlú. Wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀dọ́mọdé obìnrin ẹni ọdún 15 tí orúkọ rẹ̀ ń jẹ́ Esther Enefiok ni ó ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra látàrí ìṣẹ̀lẹ̀ ilé tí wọ́n wó lulẹ̀ ní agbègbè Òwòròṣòkì ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n padà sí ẹnu iṣẹ́ wọn ní àná òde yìí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da àwọn ilé wó lulẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti ṣe irú eléyìí, wípé ìrònú yìí àti ìbẹ̀rù yìí òun ni ọmọdébìnrin yìí gbé sí ara látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti bẹ̀rẹ̀, kó tó di wípé wọ́n ó tún gbọ́ wípé wọ́n wá ní àná òde yìí tó fi di wípé wọ́n pàdánù ọmọdébìnrin yìí sọ́wọ́ ikú òjijì. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bàbá Àró ni wọ́n fi ìdí ikú tirẹ̀ náà múlẹ̀ ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n ní fọ́nrán tí wọ́n ń gbé káàkiri ni wọ́n ti rí òkú ọmọdébìnrin náà, èyí tí àwọn ará ilé ń gbé káàkiri wípé ohun tí ó fa òkú náà òun ni wípé ilé tí wọ́n dà wó lulẹ̀ ní ìlú Òwòròṣòkì láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn ará ìlú yìí ni wọ́n ti ń pariwo sókè, ni wọ́n ń kọminú wípé eléyìí kò bá ojú mu tó, wípé wọ́n ń da ilé wó lulẹ̀ láì pèsè ibòmíràn fún àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ké gbàjarè lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún orílẹ̀-èdè Nàìjíríà Fisáyọ̀ Délé Bashiru ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio lórílẹ̀-èdè Italy lẹ́yìn ọ̀pọ̀ ìgbà tó lò ní orí ìjókòó ìfarapa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé tẹ́lẹ̀ ni wọ́n yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí látàrí ìfarapa èyí tí ó ní. Ṣùgbọ́n lásìkò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ti fìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù ẹni ọdún 24 náà ni ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio. Ìgbàgbọ́ sì wà wípé yóò máa pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà kópa níbi ìdíje ife ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON, gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ni ó ṣeéṣe kó máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ní pápá ìṣeré San Siro tó bá di ọjọ́ Àbámẹ́ta. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.